Hello everyone, welcome to Toyeen Talks. Happy weekend, happy Sunday. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Bí ẹ ṣe wá àlàáfíà orílẹ̀-èdè, ẹ̀ rí lálàáfíà lágbára lọ́dọ̀ Ọlọ́run. Àánú Ọlọ́run máa ká lórí gbogbo yín. Kí ló dé ganan? Ẹ̀dẹ̀ ń sọ kọ́tọ̀kọ́tọ̀ eléyà máa ṣe máa ṣe kí nígbà tí wọ́n bá bless ibi tó máa ti rí autopsy ṣe, ẹ ṣáà fẹ́ kí òkùnkùn kó máa bo orílẹ̀-èdè yìí mọ́lẹ̀. Ẹ kí ló dé ganan? Kí lẹ fẹ́ gbà nínú ìdí ìbàjẹ́? Let me ask these people, kí ló fẹ́ gbà nínú ìdí ìbàjẹ́? Kí ló dé tó fi jẹ́ wípé gbogbo ìgbà lẹ́kọ̀ọ́ ṣáà máa ń wò wípé kí gbogbo nǹkan kó dorí kodò? Ẹ ní òde ẹ ṣe gbàdúrà kí nǹkan mórí sókè. Àwọn kan ń gbàdúrà kí ìlú ìkó mórí sókè kó dà, èyí kan dẹ̀ jókòó sí di ìbàjẹ́. Why? Ìyábọ̀ Òjó, ó disappoint ara ẹ o, ó disappoint ara ẹ. You are too big for this you are doing. Kí ló mean by that? Ó dẹ̀ tún sọ pé kò sí kámẹ́rà. Ah, ojú gbà mí tì fọmọbìnrin yìí. No wonder tí lady ọ̀rẹ́ mi yìí pupa yẹn, mi tún fẹ́ dárúkọ ẹ̀ mọ́ ẹ́, tó ń taṣọ, tó ń ta góòlù ní ibi tó ní palace tó dáa yẹn, ọmọbìnrin tó mọṣẹ́ ṣe yẹn, ó tó sọ ní pé ó ní ìwà burúkú, ọ̀bàyéjẹ́ ní ọ̀bàyéjẹ́, ọ̀bà Nàìjíríà jẹ́, ọ̀bà orílẹ̀-èdè jẹ́. Why are you so wicked? Stop it, stop it. Wọ́n bá ń pèèyàn ní kíni onífura ìràṣẹ́, bóun náà máa dẹ̀ pa fún ẹ mọ́. Kí ló dé? Ajá jẹ fún ẹni. Kí ló dé tọmọbìnrin yìí hùwà bí eléyìí náà?
Ṣálájà Lizzy lẹ ń sọ.
Ẹ sọ wípé yẹ ìyá wèrè, ṣé yẹ kí wọn náà tún ya wèrè mọ́?
Ṣálájà Lizzy Anjorin lẹ ń sọ.
Ìyá dáadáa, ọmọ dáadáa, ọmọ tó mọ nǹkan tó ń sọ. Ẹ wo gbogbo ọmọ yẹn ti ó rí everything wípé look at bọ́n ṣe ń ṣe ọmọ Yorùbá. Ó dẹ̀ mọ́ ń pa bọ́n ṣe pa ọmọ lọ́mọ. Ìwọ́ dẹ̀ bí títí ó dé tiẹ̀ máa bẹ. Gbogbo ẹ̀dá tó bí títí ẹ̀ tó dé tiẹ̀ máa bẹ, tó ta ìpa burúkú sí ọmọ lọ́mọ, lórúkọ Jésù, Ọlọ́run á fà tiẹ̀ yọ lábẹ́, á dáná ikú lé wọn lórí. Kí ló dé? Ẹ mọ ìwà pé nǹkan táwọn ènìyàn wọ̀nyí ṣe, nǹkan tí ò sí. Ẹ dẹ̀ jókòó síbẹ̀, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bò wọ́n mọ́lẹ̀. Nísẹ̀kẹ́ jẹ́ ká jẹ́ kí ojú àṣebí wọ̀n síta, kí gbogbo wa lè rọ́nà lọ, so that ní ọjọ́ míì wọn ò tún ní dán orúkọ bẹ́ẹ̀ láṣàwò owó tí ò lè gbé yín déjọba ọ̀run. Ẹ ṣe wa, ẹ wá gbogbo yín dẹ̀ máa máa bẹ̀rù àti kú o. Ẹ máa máa bẹ̀rù nítorí pé mọ̀ wípé iṣẹ́ tẹ ṣe sílẹ̀ kò lè gbé yín débi kankan níwájú Ọlọ́run. Àṣírí yín máa tú. Àṣírí gbogbo yín ó máa tú. Ẹlẹ́yà yín ó ti yọ báyìí, kò síbi kankan tẹ fẹ́ fi pamọ́ sí.
Ẹ ṣé gan.
Kò sí ohun kan tẹ lè rí ṣe tí Ọlọ́run ọba ò ti tú àṣírí yín pátápátá. Lágbára lọ́dọ̀ Ọlọ́run, a máa rí justice. Ẹ nǹkan tẹ́mi tún fẹ́ bẹ̀ wá, ẹ jọ, àwa tá a dúró lórí òtítọ́ àti lórí òdodo, ṣé rí gbogbo àwọn wèrè yìí, gbogbo àwọn tẹ̀ ń darúkọ yẹn, mo tẹ̀ fẹ́ mọ̀ wọ́n tó yẹ. Ẹ jẹ́ ká pa wọ́n ti sẹ́gbẹ̀ẹ́ kan, ká focus kójú kó tì wọ́n nígbà tí result yẹn bá jáde, so that they will know that indeed we have God that create everyone. God bless you.
Thank you.
I appreciate it.
Thank you.
Ìbánújẹ́ ìjọba tó pọ̀.
All right, ẹ ṣé gan. God protection, ó yá, sọ̀rọ̀.
Káàsán gbogbo ilé, àdẹ̀kù ìròyìn ire tá a gbọ́. Ọlọ́ọ̀ba aláàánú á jẹ́ kí gbogbo ẹ̀kú lójútùú fún wa. Inú mi dùn o nígbà tí mo rí bàbá ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ láàárọ̀ yìí. Inú mi dùn gidi gan-an. Gbogbo nǹkan tí ó yóò le, ọlọ́ọ̀ba á jẹ́ kí gbogbo ẹ̀ dẹ̀rọ̀. Ṣé rí ọ̀rọ̀ ẹyẹ kí kọ́kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ọ̀rọ̀ Adéníkẹ́ ná. Adéníkẹ́, ọ̀rọ̀ Adéníkẹ́ ò kì í ṣe èèyàn gidi. Adéníkẹ́ is not a normal human being. Gbogbo wa la mọ̀. Ṣé èèyàn tó dídì wò tó sọ pé ká máa yọ calculator ti lion tí bàbá ń gbà, ẹ ti mọ̀ pé irú ẹ̀dá bẹ́ẹ̀ yẹn ní skánskan. So ọ̀rọ̀ ẹ̀, ẹ má tiẹ̀ wulẹ̀ jẹ́ ká tiẹ̀ lọ sí side ọ̀dọ̀ ẹ̀ yẹn. Òun gba lion, òun ní kí bàbá ọlọ́mọ pé ká máa yọ calculator ti ọ̀rọ̀ lion ti tiẹ̀ ìyẹn ó ti bọ́ sí abnormal lọ́dọ̀ ti tèmi. Ìyẹn ò normal, kò wá ókè o. So Wùmí, orí bẹ́ẹ̀ yẹn, mo mọ̀ pé èpè tó tún gbọ́lẹ̀ ní o máa bẹ́ jáde bí òkété òkété tán fi nọ́mọ̀. Mo mọ̀ pé o máa bẹ́ jáde. Èpè ẹnìyẹn, oúnjẹ ẹnìyẹn, oúnjẹ oṣooṣù ní ìbẹ̀rẹ̀ oṣù wàá gbà, ìparí oṣù náà wàá gbà, nítorí pé kí ni? Ó ti ṣe nǹkan tẹ́nìkan ò ṣe rí, ó di dandan kó jù ẹ́ kó rí nǹkan tẹ́nìkan ò rí rí. So ìwọ wá ń ku yẹ̀rì, ṣebí wọ́n ló jáde tó lọ sọ fún bàbá pé tó lọ sọ ní Sàárà tó máa ṣekú pa ẹ́, Sàárà reporter ẹ tó ń lò, ṣebí wọ́n ló lọ sọ ńbẹ̀ tó ní ẹ bàbá ni ò jẹ́ kán rí autopsy nǹkan tó ṣe Mohbad. Bàbá dẹ̀ ní òkè, ṣe bó lo ò jẹ́ kán rí, ẹ jẹ́ kán lọ tún ṣe ń bò mí, bóyá ìyẹn máa tún jáde. Wọ́n wá gbọ́n yẹ̀rì red and yellow bí aláfiṣe, ó wá pọn igúnnugún, ó wá pọn sẹ́yìn, ó wá ń bọ̀ nínú coroner inquest, ó wá bẹ̀bẹ̀, ó fẹ́ wá sunkún dànù, ó fẹ́ wá sunkún dànù, ó wá ń bọ̀ ní coroner inquest, ó fẹ́ wá bẹ̀bẹ̀. Ọlọ́run tiẹ̀ wá ṣeun.
Upon the all your social study teacher, online social study teacher ẹ, wọ́n ti gbé ìtìjú ńlá lé yín lọ́wọ́. Wọ́n ní wedding tó ṣe, wọ́n ní inconclusive wedding ni. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àyà gbangba ẹ, àyà orírí ẹ, Olúwa palẹ̀ ogun ẹ̀ mọ́. So yẹ̀rì ẹ ṣe ló yẹ kó o kú tẹ̀lé bàbá lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ṣùgbọ́n iṣẹ́ ibi ẹ kò yẹ kó o lọ, kò yẹ kó o lè lọ bó o dẹ̀ fẹ́ bó o kọ̀.
Protection. Wọ́n ní result wedding yẹn gan, wọ́n ní ó ti wà decompose.
Wọ́n ní result wedding yẹn.
Ó wà decompose.
Ẹ tòótọ́ ni, ó ti wà decompose. So at least èèyàn tó dídì kú yẹ̀rì lọ Sahara Reporter tó ní wọn gbé autopsy tó dáa jáde, ṣé kò yẹ kó lè kú yẹ̀rì tẹ̀lé bàbá ńgbà tí bàbá ń lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kán jọ lọ wá rí autopsy tó dáa? Bọ̀ ayé Wùmí ò nítumọ̀. Wùmí, ayé ò nítumọ̀. Ìwọ ló pa Mohbad, kò sí nǹkan tán lè sọ, ìwọ ló pa. Bó dẹ̀ ṣe pa Mohbad yẹn, ogun ọ̀run máa pàwọ́ náà, ogun ọ̀run máa pa ẹ́ o, ó máa pa ẹ́ lẹ́kún. Láti ìgbà tó tiẹ̀ ti pa Mohbad yẹn, ìwọ gan ti ń sunkún. Ìwọ Ìyábọ̀ Òjó ti tiẹ̀ tó ṣojú bí ojú kọ̀ǹkọ̀, wèrè ẹlẹ́yin ike, ó ṣẹyìn bí ẹyin ike. Kò sí nǹkan tọ́lọ́run dá mọ́ nínú ayé ẹ̀, artificial ló wà lára ẹ̀, ló ní gbogbo nǹkan tó wà lẹ́yìn ẹ̀, ẹ̀yìn ẹ̀ ike. Òun náà fẹ́ lẹ́yìn funfun bíi tèmi, olórí burúkú. Ọlọ́run ò yọ̀ǹda ẹ̀yìn funfun fún, ó lọ yákèlò. Ibi tó sọ̀rọ̀ dé, ó jáde, ó wá tú àṣírí. Ṣé ó rí i pé Ọlọ́run ṣe okúkú bímọ, ṣe bó bímọ náà? Pàṣán tí Wùmí fi na Mohbad, torí ìwọ ló train Wùmí. Pàṣán tí Wùmí fi na Mohbad, wọ́n máa fi pàṣán yẹn, wọ́n máa fi na ọmọ ẹ̀ ọkùnrin. Pàṣán tí Wùmí fi na Mohbad, wọ́n máa fi pàṣán yẹn, wọ́n máa fi na ọmọ ẹ̀ obìnrin. Ìwọ játijàti tó jẹ́ pé ọrùn ẹ àárọ̀ ọrùn ẹnu aṣọ, ìwọ wá waṣọ bí aṣọ gbéwiri, wá lọ ń jójú alákìísà nínú wedding onínú wedding. Ṣé nǹkan rẹ̀ yẹn ṣó kò wẹ́? Ìwọ ọ̀rẹ́ ni jogún adé orí fún ẹ, kò sí anybody tó lè rà ẹ. Wọ́n ló ti expire, kò sẹ́ni tó lè kówó lé ẹ lórí mọ́. Ó ti expire, expiring human being. O ò ní NAFDAC registration number mọ́. O ò rí wedding, o ò rí bó ṣe kówó lé sí ọmọ. Kò sẹ́ ọkùnrin tó fẹ́ kówó lé ẹ mọ́. Ọkùnrin kan ṣoṣo tó tún jàjà, tó tún dó ẹ, tó tún yọ́ dó ẹ, ìyẹn náà ológo to go, ológo to go, olówó sọnù. Ó jáde síta, ó lóun lòún sponsor ẹ, ó lóun lòún sponsor kínní ní ₦10 million. Pẹ̀lẹ́ o bàbá oní ₦10 million, ìsọnù, olórí burúkú, olóògùn owó. Èmi ò tiẹ̀ tí rí ìbò, mi ò rí ìbò tó jẹ́ pé wọ́n ti fi owó pàtàn fún rí ti Polo ní ẹni àkọ́kọ́, ìbò ẹni àkọ́kọ́, the first Igbo man tó fi owó pàtàn fún pé this man o, ó ti lówó rí ṣùgbọ́n kò ní mọ́. Polo lẹ́ni àkọ́kọ́. Ìwọ wá jáde, ìwọ wá ń sọ pé ẹ o tún wá lọ update rádaràda. Ó ní wọn kì í ṣẹ̀ṣẹ̀ bú ẹ, ó dùn ẹ́, ó dùn ẹ́ bí Very Dark Man ṣe ń bú ẹ yẹn dùn ẹ́. Àgbàyà nìyẹn ẹ̀gbọ́n, irun àgbọn yín bíi tẹ̀gbọ́n òjùkù yẹn ẹ̀ẹ́dá, wọ́n ti kó òṣì bá yín. Àtijọ́ tẹ́ ti lè ń gun àyà ṣẹpẹtẹrì, òṣì ti wọnú ayé yín. Ẹ lógo mọ́, ẹ lè gbé èèyàn gidi kan kẹ́ ẹ gbé lọ sílùú òyìnbó. Mohbad tó tún jàjà tó fẹ́ bá yín dá ògo yín padà, ẹ tún pa. Ẹ ṣáà lọ san gbèsè Mohbad torí ẹ lówó mọ́. Ológo to go, bacteria, bacteria ní ògo to go, àbí ológo amateur, amateur nínú to go, òun lògo yín. Amateur nínú to go, òun lògo tẹ́ ń lò. So ọ̀rọ̀ yín ò lè dùn mí. Ìkanra ẹ̀ ló ń bá yín tẹ́ fi ń bá bàbá jà. Ẹ ìkanra ògo yín tó ti sọnù, ògo yín tó ti dẹni àwátì, ògo yín tó ti dẹni àgbégbè, òun lẹ fi ń bá bàbá Mohbad jà. Ibo man játijàti, wọ́n wá lọ sọ pé nínú ìwà àti Obi Cubana àti Very Dark Man pé kán fi ẹ pé kán fi kan wé kan. Ajá ni ẹ ẹ̀gbọ́n, Ọlọ́run aláàánú gbọ́ kò lò. Ajá gidi ni ẹ. Ẹ gbádùn, ẹ gbádùn. Ṣé àrùn ọpọlọ tó ń ṣe yín mọ́ jẹgẹjẹgẹ tara yín ni? Kò síbi tẹ́ ẹ ti gbádùn. Ká má tẹ̀lé sọ pé ikọ̀ báyìí gbádùn nínú ara yín. Ẹ gbádùn. Ṣebí akúrò àṣírí yín lọ́jọ́ tẹ́ ẹ pé Lizzy, ṣèbójú wa náà lẹ ṣe pé Lizzy ńgbà yẹn náà tẹ́ ẹ ń ṣàlàyé fún ẹni tẹ́ ẹ ń dó, ẹ tún tú àṣírí ẹ̀ síta tiyín ti ta. Ẹni tẹ́ ẹ ń fún lẹ́pọ̀n, ẹ tún tú àṣírí ẹ̀ síta ní gbangba tiyín ti ta. Ẹ rí bẹ́ẹ̀ yẹn, ẹ rí Ìyábọ̀ Òjó, ìwọ́n ti ti àbọ̀ wá bá lọ̀rọ̀ ẹ o. Sórí bó ṣe ń da Nàìjíríà rú, kò kúkú lè dùn mí fún ẹ. Ọmọ ìyá wèrè náà kò lè ṣe náà kó má prove ìyá, kò lè ṣe kó má prove ọmọ wèrè. Ìyá ẹ agbọ́ wọn ní wèrè ni, wèrè ẹ̀dẹ̀ lélẹ̀, ó máa ń dédé dárẹ́rìn ni, wèrè ẹlẹ́rìn ni mọ́mì yẹn. So kò lè dùn mí. Kò wá lọ ń bẹ́ sí Very Dark Man. Very Dark Man wá jẹ́ gẹ́gẹ́ bí olè bíi tiẹ̀ ni ìwọ tó jẹ́ pé ìdí owó ló máa ń dúró sí. Bí kò o jàjà fẹ́ náwó, o sì kó dọ́là síwájú ká lè sọ pé o fẹ́ spray, ká lè sọ pé o fẹ́ náwó fún Davido. O wá kó dọ́là àti náírà wá, kó wá ń ya fọ́tò. Last dollar tó wà nínú ilé ẹ, o kó wá, wá fi ń ya fọ́tò wá. Ta ló fi ń yàn lójú? Davido tó mú Very Dark Man wá, ó mọ̀ pé kò lówó bọ̀, ó nífẹ̀ẹ́ bẹ́ẹ̀ ló ṣe invite ẹ̀. Ìwọ jẹgẹjẹgẹ, ìwọ kinní kan burúkú, ó tún ṣe kí ọ̀ngàn kò fit ẹ mọ́, o ò fine mọ́. Ìwọ wá lọ sọ pé kò sí kámẹ́rà nínú ilé. Ìwọ wá sọ pé ta nìkan ni kámẹ́rà wà. Ìgbà orí ẹ wá dàbí straw táwọn wèrè fi mu Coke kù.
Ìgbà orí kò wá ní nǹkan kan mọ́, ò wá ní ò láyé mọ́. Ìdí ẹ̀ gan bí wọ́n ló ṣèdí bọ̀, kò yọ pé ó ṣèdí. Gbogbo ìdí ẹ̀ ti wọ flagmented, gbogbo ìdí ẹ̀ ó ti flagmented. Ọpọlọ ẹ̀ gan ó ti ń dàbí ti mọ́mì ẹ̀. Ọmọ ìyá wèrè, expiring date, ọmọ ìyá wèrè kò sí náà, kò lè kù sára ọmọ ọba kó mọ̀ kú dànsákì atọ́wí kátọ́fọ̀ a ní mention my name, mention my name, mention. Bó wá bó sọ pé ìyàwó ká wá bá mi pé mention my name, kó tó dọ́dọ̀ mi, ọkọ̀ máa pa ẹ́ o, kò sí bó ṣe lè ṣe.
Ṣé ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́ pé wọ́n ní ìgbéyàwó Wùnmí ti wà decomposed?
Ó ti wà decomposed, wàláì, ó ti wà original decomposed. Kò sí, ó wá fẹ́ exhume ẹ̀ padà nígbà kan exhume Mohbad, kò mọ̀ pé kò possible, kò mọ̀ pé wọn ò rí ìgbéyàwó òun exhume mọ́. Olóṣì, ẹ̀gbọ́n ọmọ apààyàn, ọmọ ọmọkọ́mọ, ọmọ ìrankíran. Gbogbo ìdílé Wùmí pátá, kò sí good ní ọmọ ẹlẹ́dẹ̀ wọn. Gbogbo wọn very bad, very worst, very worst. Àwa jáde kó tiẹ̀ lo sexy voice lẹ́ẹ̀kan, kò sí, kò jogún sexy voice lọ́wọ́ ẹnì kankan. "Good morning to you all." Ó ṣe ohun bí ohun ẹlẹ́dẹ̀ ẹlẹ́dẹ̀ tán fi fertilizer gbìn. "Good morning to you all." Àmì kìíní kan, bàbá ọkọ òun yóò jẹ́ kán rí kìíní. Bàbá ọkọ ẹ̀ wá ní pé kẹ́ ẹ wá lọ tún kìíní ṣe. Wọ́n wá bọ́ síta, wá ń sunkún, wá ń ku yẹ̀rì bí eégún ìlú mọ́mì mi, ó wá ń ku yẹ̀rì lọ, ó ń ku yẹ̀rì bọ̀, ó ń ku yẹ̀rì lọ, ó ń ku yẹ̀rì bọ̀. Ìwọ lórí burúkú, olè, olè ọmọ, ò fẹ́ ṣiṣẹ́, ò fẹ́ yọ ọ̀rọ̀. Ọ̀rọ̀ yẹn ló máa pa ẹ́. Ọ̀rọ̀ tó sọ pé ó fẹ́ jẹ yẹn, òun ló máa pa ẹ́. Olòṣì, ìwọ ń tiẹ̀ Abọ́sẹ̀dé, ìpìlẹ̀ ẹ̀ṣẹ̀, ìyà ló máa jẹ orí ẹ̀. Ìyà tó fẹ́ jẹ orí ẹ̀, ibi ojú ẹ̀ yẹn láti kọ́kọ́ ń wẹ̀ orí pójú ẹ̀ ti ń jì wọnú. Ìyà tó fẹ́ jẹ ẹ́ lọ́jọ́ alẹ́, òun ló kọ́kọ́ mójú ẹ̀ jì wọnú yẹn. Ojú ẹ̀ ti jẹ mọ́lẹ̀ bí òkú ẹran tí mọ́tò tẹ̀ sí títì. Ojú ẹ̀ ti ń jẹ. Wọ́n wá jáde, wọ́n wá sọ pé ẹ autopsy. Olórí burúkú, tún mọ autopsy, kò tún pe autopsy tì, ó tún sọ pé autopsy. Ó kàn tiẹ̀ wá wáyé láti ẹ̀ ti wá mọ̀ nǹkan kan pé ó kàn wáyé ìjẹkújẹ bí kò tẹ̀lé King White alágúnmu ológun fe, kó tẹ̀lé lọ, kó lọ jẹ wọ̀nbìà, kó lọ ṣe, kó máa parọ́ òkè, parọ́ ilẹ̀, kó máa pe Jòsí, Jòsí ti fine, Jòsí ò fine. Olórí burúkú ni ẹ́. Orí ibú ọjọ́ alẹ́ ẹ̀, òun ló fi ń pariwo Jòsí ní 2024 yìí. Orí ibú tó fẹ́ bá ẹ lálẹ́, òun ló jẹ́ kó ń pariwo Jòsí ní 2024. Kò dẹ̀ sí ìgbà tọ́lọ̀ ò ní lù gbogbo ọmọ ẹ torí kò ó wúlò. Ìbẹ̀rẹ̀ àwọn ọmọ ẹ ò mọ́. Wọ́n bá sọ pé kó o pàtàn lórí àdúrà tó ń pọ̀n kiri báyìí, ò mọ́, ó nítàn rẹ tó lè pa lórí ọmọ. Ayé ti kápátá ẹ lọ, ayé ti kù ẹ lóṣùṣù ọwọ̀, tiẹ̀ ti jẹ́, ayé ẹ ti jẹrà.
Ọ̀túnba, can you mute, please?
Ìwọ ni wọ́n wá sọ pé kán wá lọ sin Mohbad. Ìwọ náà máa sin Abọ́sẹ̀dé Alámàlà, ìwọ náà máa sin olè oní envelope pupa. Ìpìlẹ̀ ẹ̀ṣẹ̀, ìpìlẹ̀ ẹ̀ṣẹ̀ ẹ̀ náà máa sin. Olórí burúkú awítán lòun ìpìlẹ̀ ẹ̀ṣẹ̀ Jòsí. Níbo ni ìpìlẹ̀ ẹ̀ṣẹ̀ ti wá? Ìpìlẹ̀ ẹ̀ṣẹ̀ kò tó ayé ìwọ tó jẹ́ pé ṣé Jòsí ṣe wedding lé ẹ lórí ni? Ṣèbí ṣe náà kì í ẹ mọ́lẹ̀, ṣèbí ṣe ni bàbá kì í ẹ mọ́lẹ̀, ó lọ làdí síwájú ọkùnrin méje. Olòṣì, olórí burúkú, ó wá lọ jòkó sórí bẹ́ẹ̀dì Jòsí, ó wá làdí sílẹ̀ ọlọ́wọ́ kò tó ayé. Ìwọ wá wá, ìwọ wá sọ pé ìwọ ní ìpìlẹ̀ ẹ̀ṣẹ̀. Ń bò ní ìpìlẹ̀ ẹ̀ṣẹ̀ ń ti wọ́ wá? Màmá Lámìdí, Màmá Lámìdí of all Kòròdú nation, olórí burúkú, olòṣì. Ṣé jàre, bọ́dà láti.
Thank you.
Wà ní àwọn tó wà Nàìjíríà yẹn, kán jọ kán bá wa wá àwọn igbó tó bá jẹ́ igbó kìjìkìjì, kán bá wa wá irú àwọn igbó tó máa ń sin àwọn adẹ́tẹ̀ lọ́ngbà yẹn. Jọ kán bá wa wá ibẹ̀ yẹn láì máa sin ya Mohbad lọ last last. Ẹ bá wa wá àwọn igbó yẹn, ẹ bá wa wá igbó yẹn sílẹ̀, igbó ńlá kìjìkìjì, igbó àìwọ̀, ẹ bá wa wá sílẹ̀ ibi tó fẹ́ sin ya Mohbad lọ last last nìyẹn. Torí mi ì tí ì ríru abiyamọ bíi tiẹ̀ rí láyé mi, mi ì tí ì rí rí láyé tí mo ti dáyé. Inú igbó kìjìkìjì, igbó ìwọ̀ ló ẹ̀ máa sìn ya Mohbad lọ. Ẹ bá wá igbó yẹn sílẹ̀, torí ìgbà tá a bá ti gba justice, inú igbó la máa sìn ya Mohbad, a máa sìn wọnú igbó ìwọ̀ tí òfin ní padà wá mọ́, kí irú ẹ̀ má ṣẹlẹ̀ mọ́ láyé láyé.
Ẹ mo wà o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ṣáà lórí ètò.
Dáadáa.
Tó bá ẹ̀rọ Ìyábọ̀ yìí tiẹ̀ ló ń yà mí lẹ́nu, tó bá ṣe pé olórí burúkú ni ọmọ ẹ̀lẹ́ olóbò òwúkú ọbẹ̀ ọlọ́yàn ọ̀sẹ̀ wù yìí, tó bá ń jẹ́ pé oko Yíbò ti dùn mọ́, ó kì í kó tó ń bú bàbá ọlọ́fà àná lórí ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà. Ṣé bàbá ọlọ́fà àná rán sí yẹ tó fi ń pèdè pé tí Very Dark Man bá bòun yẹ́ lòun máa rán sí? Because me understand gbogbo yìí, torí pé ó cast ẹ pé Naira Marley gangan ló fẹ́ bá fa wàhálà ni wàhálà ṣe báyìí. Kò ń ṣe pé nǹkan kan, torí pé ó Cast ẹ pé Naira Marley gangan ló fẹ́ treat fuck up ẹ̀, kò ń ṣe pé ọ̀rọ̀ justice for Mohbad gangan ló bá ẹ̀. Ìwọ náà ló ń sọ̀rọ̀ lọ́wájú, ló sọ̀rọ̀ lẹ́yìn, ló ń sọ̀rọ̀ DNA. Ṣé ó bẹ lóun kọ́ rùkú ọmọ wa bá òun lé bọ́ ṣe rùkú Mohbad ló bá bàbá ẹ̀ lé? Ìwọ ìyàwó tó máa wá sọ̀rọ̀, ó sọ̀rọ̀ dáadáa. Ó ní bàbá ó ti kú, tó bá fẹ́ lọ rò kẹ lọ rò, tó bá sí pé ọkùn ẹ̀ balẹ̀. Àmọ́ tó ṣẹlẹ̀ ojú pé wọ́n ṣe wú bọ̀bọ̀ yẹn tí Ìyábọ̀ gangan mọ̀ pé ajé yẹn máa ṣí máa wọn lórí bó ṣe jẹ́ kó wú bọ̀bọ̀ yẹn. Ká ní pé wọ́n mọ̀ pé tó bá wú bọ̀bọ̀ yẹn, ó máa di gòbè báyìí ni, wàláì wọn ò ní jẹ́ kó ṣe. Wọn mọ̀ pé àwọn máa ṣe ṣé mọ̀ pé gbogbo kòkò tó gbé síbẹ̀ àtàṣọ tọ́jú sórí ẹ̀, ọ́fíìpù lọ sùn, ó lọ sùn oorun gbàgbé ni. Ìyábọ̀ yìí náà lọ́lọ́run wá lò fún Wùmí láti bá ti Wùmí jẹ́, tó sọ pé dandan wọ́n gbọ́dọ̀ wú òkú yẹn tó fi wù táyé ẹ̀ fi bàjẹ́. Nígbà tó ń sọ̀rọ̀ igbá àwọn mi tẹ̀ láìkí ṣe ohun kú tí bó ṣe fún jẹ, òun lọ rí òṣè dùn mí torí pé Festus wa, ah, ẹ lọ wò ó ni.
Ṣé Ṣeun ti fún jẹ ni? Ìrọ̀ mi tí bá pàdé.
Ṣé ń fún jẹ? Ṣé ń ti fún jẹ náà? Ìbọn torí ṣé ń ti fún lẹ́sìn padà. Ṣeun gbogbo ló jẹ́ ló sọ pé kọ́ ọ́ọ̀sì yìí torí ọ̀rọ̀ Naira Marley ni, kò ṣe pé torí justice for Mohbad. Ṣeun ti fún jẹ, ó wà ń bẹ̀ náà. Olóṣì olóbò ń ṣe ewu ọlọ́yọ̀ okú ọbì ọ̀rọ̀ ẹ̀ ò dùn mí. Òbó yíbo òbò kérò kòkò àgànà yìí gue olóbùkún ẹrú ayé. Ó ti gbẹ tán, ó lọ ṣèdí kò fi tiẹ̀, ó ṣọyàn kò fi tiẹ̀, ó ṣeyín kò fi tiẹ̀, gbogbo ara rẹ̀ egungun ni, egungun ni bí bonga fish. Tababita náà spend hard earned money, hard earned money. Olórí burúkú ló ń pa olóṣì òbò kérò kòkò. Ìwọ lọ́rùn àti Kẹ́mi Olúnlọ́yọ̀ ló rán lẹ́wọ̀n nígbà tó ń fẹ́ kòrò nìyẹn, ló fẹ́ tó pa wà lé lórí, tó fẹ́ mú sílẹ̀ ọba ní kòrò, tó bá wọn ṣe money laundry kiri. Ẹ̀yìn ìgbà yẹn ló bá sórí ìbọ̀dá mílò. Báyìí bọ̀dá mílò rẹ̀ ni pé ògbẹ́ ti dòbó ṣéwu àtọyàn ó kú ọbì, ó gbé ẹ lẹ̀. Òun náà ló train mi sọ pé gbogbo ọrọ̀ ò tiẹ̀ dùn mí. Ìwọ tó bú bàbá ọlọ́fọ̀ àná lórí bàbá Ìjẹ̀ṣà, Very Dark Man wa kò tiẹ̀ bú ẹ, ó kàn sọ̀rọ̀ ni. Wọ́n sọ pé ìyá ẹ̀ ni wọ́n rán sí. Tá ni wọ́? Tá ni wọ́? Ah, justice ìyá Mario ṣẹ́jẹ́ mi ṣé bàbá yẹn níbẹ̀rẹ̀ kẹ̀kẹ́ láàárọ̀, inú mi dùn. Mi dẹ̀ mọ̀ pé Ọlọ́run bá máa ṣe nírọ̀rùn lágbára Ọlọ́run. Ẹ kú ètò.
Ẹ ṣé gan. Ah, Adérónkẹ́ Lawal. Adérónkẹ́.
Ẹ káàsán, bọ̀dà.
Iye sọ̀rọ̀.
Ẹ tún kú ọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó. Wọ́n tún bọ́ ọ̀tá, wọ́n tún àṣẹ wọ́nranwọ̀nran. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìkọ́jú tó tún bá sọ lé èyí tí mo wò báyìí, ṣé kò ṣe pé àjọ ọmọ mi kíní.
Múùtù ẹ ti gòkè o. À ń gbọ́ yín mà o. Sister Ronke, à ń gbọ́ yín mà.
Ó dà pé network wọn ò dáa, ó ti yọ red.
Yeah, all right. Mummy, ẹ sọ̀rọ̀ àti ọ̀ṣẹ̀ wà.
Ah, mi mọ bí tẹ́ bá dé because mo ṣẹ̀ṣẹ̀ gùn kéní. Ìyá Mohbad, mo tiẹ̀ rí, mo rí fídíò ẹ̀ lánàá bí tán ti paint ojú ẹ̀. Wọ́n wá mú ìpéǹpé irun ojú ẹ̀, wọ́n wá fà yẹn, wọ́n fà bíi tọmọ alágbo. Ó wá rẹ́rìn músẹ́músẹ́. Mọ́ ṣé ìyá lè ṣá ìyá rẹ̀ tí ọmọ ẹ̀ wà nínú mọ́ṣúárì ń bẹ̀ tọ́nà ọmọ yẹn ti ń bàjẹ́ ń bẹ̀, ó dẹ̀ ó wá ń lò ń lọ party, ó lọ ń bóyín. Olóyè burúkú nìyá Mohbad yìí o. Ìyá tó fi ń ṣépè fún ìyá òun nìyá Mohbad. Kò sí ayé lọ́wọ́ ẹ̀ rárá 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 rárá.
Hello.
Hello, brother Láti.
Ma.
Hello.
Hello.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ káàsán. Ẹ fóònù mi ni mi mọ̀ kan tó ń ṣe ẹ send pé wà ní online fún mi ìjẹ́ rí. Princess Aniki lọ́yẹ̀ wá bá mi send live fún yín. Kí ló lè ṣẹlẹ̀?
Kí ló tán send live mi?
Sá.
Wọ́n send live tèmi.
Ẹ̀ bóyá
Àwọn náà ṣe bá mi send life yín ni mo ṣe.
Wọn ò lè send life mi. Life mi wà nílé ayé mi, ilé ayé mi wà nílé ayé mi. Wọn ò tí ì send life. Life mi wà lára mi.
Ipe tí òyìn, ipe tí òyìn, ipe tí òyìn ni mò ń sọ.
Ok, show me.
Ẹ kí ló lè ṣẹlẹ̀ àbí èmi ìmọ̀ kan tí mo ṣe sí TikTok mi, kí ni mo lè ṣe sí mi understand.
Kí ló ṣe?
Àní ẹ understand nǹkan tí mo sọ. Ẹ bá wà lórí show, ẹ mú ó fún mi notification pé wà lórí show báyìí, ó ti yé, but mi ì rí. Even gan honorable náà fún mi notification pé wà lórí show, mi ì rí.
Àbóyá kò follow, unfollow, kò tún follow padà.
Okay, thank you. Ẹ̀ẹ̀kan tí ìfẹ́ sọ sí pé ẹ̀ẹ̀kan tí ìfẹ́ sọ sọ́rọ̀ yẹn ni pé Ṣeun Kútì, nígbà tí Ṣeun Kútì jáde wípé very dark man, wípé kò dá kí ẹ̀yin pé ó dá kí ọmọ àsòtọ̀rọ̀, Ìyábọ̀ Òjó náà wá jáde wá ní Ṣeun Kútì, Fẹlá Kútì àti bàbá òun pọ̀ rẹ̀ ni wọ́n. Ṣeun Kútì náà tó wá jáde fún wípé kò ń ṣe bàbá òun àti bàbá ẹ̀ lọ́rẹ̀, òun àti ẹ̀gbọ́n pàápàá gbọ́dọ̀ máa ń sọ̀rọ̀, wípé kó má sọ bẹ́ẹ̀, wípé gbàgbé pọ̀tọ̀ lẹni tó pààyàn tó wá fẹ́ lélẹ̀ sí orí Naira Marley. Ó sì yé yín, ìkọ́ tí Ṣeun Kútì sọ fún padà ní àárọ̀ yàbá àná ni Ṣeun Kútì sọ pé àwa wí tóun sọ pé kíní kan gbá.
Ó rò pé wọn ò mọ̀ páwọn èèyàn ń wo case despite pé wọn ẹlòmíì ò sọ̀rọ̀ bẹ́ẹ̀, wọ́n ń follow ẹ̀. Wọ́n mọ role, wọ́n mọ role tí Ìyábọ̀ Òjó play lórí case. Wọ́n mọ̀ páláyé bàjẹ́ ní Ìyábọ̀ Òjó, wọ́n mọ̀.
Ṣeun Kútì fún jẹ́ o wòtòwòtò.
Tẹ́ bá ti rí kíní ẹ̀, kẹ́ bá ń wá tẹ́ bá ti rí.
Màá send ẹ̀ sí, mo ti send ẹ̀ sí Tẹ́ni Ọmọlógo, màá send ẹ̀ sí.
Àbá ó yà lọ bá mi send ẹ̀ sí mi, send ẹ̀ sí mi náà.
Ó fún jẹ gan. Ó ní owó wa, ó ń pọ̀ àti ẹ̀gbẹ́gbẹ́ lọ̀rẹ́ pé kò ń ṣe bàbá òun, kó má fi bàbá òun sí. Ní pé ṣé wọn mú bàbá òun ní ibùdó dárúkọ Fẹ́mi Fálànà pé ó lọ sí prison rè. Màá send ẹ̀ sí lórí WhatsApp.
All right.
Màá send ẹ̀ sí.
Ó ṣe.
Ok, bye bye.
Ọ̀túnba.
Bọ́dà láti ẹ má bínú, ṣe rí bọ́rọ̀ yìí ṣe ń lọ yìí, ṣe rí tí Very Dark Man tó bá padà sọ̀rọ̀ Mohbad, ayé Wùmí ti bàjẹ́. Tó bá fi ìkanra Ìyábọ̀, tó bá fi mú Wùmí, ayé ẹ̀ máa bàjẹ́ sórí títì ni. Tí bọ̀bọ́ yẹn bá fi lè padà sórí ọ̀rọ̀ Mohbad, Ọlọ́run ṣàánú, àṣírí wọn á tó tú ṣá.
Ṣe rí girl tó ń pè ní Ìyábọ̀ Òjó yẹn, tó bá yẹ pé ó lójú tó ń tì ní kó ó yẹ kó fi social media lẹ̀ for a moment, but.
Yeah, I'm back. I'm back.
A kàn jáde, a máa flex muscle wọ́n tó jẹ́ pé gbogbo profile tó wà nígboro, gbogbo bó ṣe rìn làwọn èèyàn mọ̀, gbogbo bó ṣe dúró mọ́jú lómìnira tó fẹ́ fẹ́ dandan dandan, tó fẹ́ di first lady because o tí yóò mind ẹ kó máa di gómìnà Kogi.
Tough. If this thing glitch again, eh?
Wàá lè máa fi wàá máa fi àrá.
If this thing glitch again, I dey go Fiber One office.
Wàá kọ́ máa create nuisance.
But I make I no lie, sha. Let me just tell you the truth. Me, I like to dey talk. Nobody need to pay me. You see, that's the thing. Maybe you need to pay me to lie, but you don't have to pay me to tell the truth. You don't have to pay me to tell the truth. I won't lie. Fiber One, since I started using this guy.
Ìwọ ń dárúkọ ẹ̀, ó ní òun ò gbọ́dọ̀ dárúkọ tiẹ̀, òun bu olóhùn ò gbọ́dọ̀ bú ẹ. Who does that? Lórí ọ̀rọ̀ Ṣeun Kútì ló smart jù nínú gbogbo àwọn tí Pọ̀lọ́ náà, ó dàgbà ní kò dánú, ó dàgbà ní kò dánú, ó wá ń gẹṣin obìnrin. Ṣé ìwọ ò lè caution Ìyábọ̀ pé kó yé búyàn mọ́ torí ẹ? O ò lè caution, o ò lè limit sexes ẹ̀. Abọ́ta ó lọ ń wájà, tó bá wá get back at her, ìwọ wá sọ pé òun gbèjà ẹ̀. Ṣeun sọ, ó ní láyéláyé máa insult ní báyẹn mo. Báwo ló ṣe máa sọ fún mi lórí social media ẹgbẹ́ ẹni tó bá ti jọ́ rẹ̀ tiẹ̀ pé kí àwọn yẹn mú kan bẹ́ẹ̀? Àwọn Davido, ìwọ̀nba tọ́jú orí wọn rí, àti Túndé Ednut olórí gbígbọ̀n yẹn náà. It's so sad. Contribution tèmi ni ẹ for now. Ẹ jẹ́ a máa dé tó bọ̀.
Ẹ ṣé gan sir.
Are savages, primitive, that our history of slavery and colonialism under them was necessary to civilize.
Onílé o. Ó yá, bá wa bẹ ọba.
Kábíyèsí Ọba Saheed Elégùṣì, ẹ káàsán, mo kí yín. Mo ṣe kábíyèsí forí adé, kádé ó pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kí rùkẹ̀rẹ̀ kó dókínní. Ẹ pẹ́ fún wa, ẹ gbó, ẹ tọ́, ẹ dàgbà, ẹ fèrègì jobì. Ẹ jọ̀ọ́, a bẹ̀ yín, ẹ dá gbogbo àwọn ọmọ ìtẹ́ ẹ kó, ẹ dà wá pọ̀ mọ́mọ́ tọ́. Ọmọ náà ni gbogbo wa jẹ́ fún yín. Ẹ jọ̀wọ́, ẹ̀yin àgbàlagbà náà lẹ ní ìwàkúwà là ń wá nǹkan tó sọnù, ó tó ṣe bí òwe mi tó pòwe wájú yín. Kábíyèsí, ẹ jọ̀wọ́, àwọn ọmọ yìí ti wà níwàkúwà. Ìtara ló jẹ́ kán bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo nǹkan tá à ń ṣe. Ìtara, ìtara wípé a fẹ́ mọ kú tó pa ojúgbà ẹni. Ẹ̀yin náà ṣàlẹ̀ ní ikú tó
Ìtara ló ṣe everybody wa.
Pa fún ni. Ikú tó ń pojúgbà ẹni, òwe ló ń pa fún ni. Tá a bá dìde báyìí, kò ní dáa. Ṣùgbọ́n ní ìsinyìí tí a ti yọ torúkọ yín ti kúrò ńbẹ̀, ẹ jọ̀wọ́, ẹ má bínú. Àgbà tí ò bínú lọmọ ẹ ń pọ̀ o. Tẹ bá ní kẹ́ ẹ bínú sí gbogbo wa ṣe lásán.
Nǹkan á bàjẹ́ o.
Tó súnmọ́ yín náà dáadáa tó tún ti ṣe nǹkan tó dùn yín ni. Kábíyèsí, ẹ jọ̀wọ́, ẹ jọ̀wọ́.
Gbogbo wa la ṣẹ̀wọ̀n, gbogbo wa la ti ṣẹ̀wọ̀n, kán dáríjì gbogbo wa.
Ẹ dáríjì gbogbo wa. Gbogbo ọ̀dọ́ pátápátá ló ṣẹ̀yìn o. Gbogbo àwa táwọn wá justice pátápátá la ṣẹ̀yìn. Ẹ jọ̀wọ́, pàápàá jùlọ, ẹ jẹ́ n tún lọ straight lórí ọ̀rọ̀ Veron Arifa àti Westo. Ẹ jọ̀wọ́, ọwọ́ yín làṣẹ wà. Ẹ ṣàánú wa lórí wọn. Ẹ jọ̀wọ́, ẹ ṣàánú wa. Ẹ̀yin náà ti ní ẹ darapọ̀ mọ́ àwọn tó ń wá justice fún ọmọ yìí nígbà tẹ́yìn náà Bí kò ṣe pa ọmọ yìí, mo mọ̀ pé kò dùn mẹ́yìn náà nínú, kò dùn mọ́ yín nínú.
Ìṣòro dẹ́bi.
Ẹ jọ̀wọ́, ẹ dáríjì wá. Mo súnmọ́ ọba níwọ̀n 800, mo jìnnà sọ́ba níwọ̀n 600. Ẹni tó bá rọ́ba fi hàn lọ́ba ń pa. Ọba jọ̀, má pa wá o, ọmọ ẹ la jẹ́. Ẹ ṣàánú wa, ẹ dáríjì wá. Ṣẹ̀kẹ̀rẹ̀ lọ́ba ń jó, ṣẹ̀kẹ̀rẹ̀ lọ́ba ń jó.
Adémọ́lá dìde kó jó ṣẹ̀kẹ̀rẹ̀, ṣẹ̀kẹ̀rẹ̀ lọ́ba. Adémọ́lá dìde òjò òjò ṣẹ̀kẹ̀rẹ̀.
Ṣẹ̀kẹ̀rẹ̀ lọ́ba ń jó. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ fọwọ́ wọ́nú. Ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá ní kẹ́ ẹ ro bínú ṣe bí yín tó.
Claim our true purpose as African people, that something must be done.
Ó wà lára yín, ẹ̀yin alágídí, ẹ̀yin alágídí.
Is supposed to fight for the children of Africa if it's not the African elders.
His wife. He rented it, he did not buy it. It's a rented house.
Learned that from Papariano. I do my thing.
When we talked about the CCTV
Bọ́lá tí.
Bọ̀dá Láti o, ẹni pé ilẹ̀ ń bá nìbọn yín lẹ́ ń bá bẹ̀bẹ̀ láti jọ̀njọ̀ yìí. Ẹgbẹ́ àwọn ti jáde fún un. Ó jáde láàárọ̀, yóò ṣépè. Ẹni pé àwọn èèyàn ti jáde fún un. Wọ́n ti tẹ̀ sí lójú.
Ọ̀gá o.
Aláṣejù bàbá ṣe tẹ́.
Aláṣejù.
Gbogbo bẹ ṣe ń plead fún ẹ kẹ níyàwó yín pé kọ́ máa kìnnìkan kìnnìkan. Wọ́n ti bẹ̀ sí tẹ̀ sí lójú. Ẹni pé ó máa sí client sìn.
Ṣáà nídìí ẹ̀ ṣá.
Èpè ló ń ṣẹ́ láàárọ̀ yìí. Àwọn tó commentator ẹ̀ tún sọ fún pé ó ní ẹ ó náà máa ṣe pè èpè aládùúrà elépè.
Ọdẹ àwọn ní ìjọ mímọ́, ẹ̀yin lọ sí ìjọ mímọ́, ẹ̀dẹ̀ tún ṣépè.
Ó ti wá 109 mọ́.
Now don't forget, he come outside say, "Let the poor breathe."
Ah, Ọlọ́run o.
Ó ti fi ti 109 kún. Kí lẹ gbé sí background yìí?
Èmi náà mọ bí n ṣe débẹ̀.
Ṣé cupboard ni àbí ṣíà?
Mi tí ẹ mọ bí n ṣe débẹ̀, èmi gan ò rí. Kí ẹ mọ̀ pé kí ni àwọn panelists cover ẹ̀. So mi ì lè rí.
Ṣé ẹ tí ì rí ṣe sí lánàá?
Mi ì rí kó ó ti lọ nìyẹn, mi ì rí, mi ì lè gbéyàn sí b stream mọ́.
Kò dẹ̀ síbẹ̀ ṣe lè write wọn.
Tòótọ́ dẹ̀ ni.
Write TikTok.
Kí ni màá báwo ni ṣe máa ṣàlàyé fún wọn?
Ẹ máa sọ fún wọn náà ni pé ẹ lè change ẹ sí big screen.
No.
A host normally ó yẹ kó wà ní big screen ni.
Ẹ máa ní èmi bẹ́ẹ̀ ṣe máa ń ṣe yẹn, ẹ wá sọ fún ọ pé mo fẹ́ ṣe big screen ò bọ̀ mi ì rí ṣe.
Ṣó wà ókè ṣá?
Àyànfẹ́ o, àyànfẹ́ wà pa mí inú dùn mí ẹ̀ sì torí ọlẹ́ má pa mí. Àwọn ní èmi. Ó ga jọ. Ìyá ní àṣẹlẹ̀ àrí bàbá ń bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀ láàárọ̀ yìí. Orí ìyá Mohbad wa tún gbóná torí bàbá cute lọ ni. Wọ́n fún wọn ní blue blue.
Nígbà tí mo rí fọ́tò yẹn, wọ́n á ní ṣé bàbá lílé àbíta lílé? Mo ṣáà mo tún wá wò wọ́n sáré comment pé, "Please, I saw somebody that looks like baba."
Bàbá ni.
Ẹnìkan ní, "I'm not sure." Mo ní, "Ah, àbí o."
Àwọn sọ̀rọ̀.
Ṣé mo nígbà mo tún rí kí ni yẹn tún gbé.
Ṣé àwọn àyìn ní.
Bàbá sọ̀rọ̀ nígbà tó máa sọ̀rọ̀ gan tẹ̀rín tọ̀yàyà ni bàbá fi ìfọkànbalẹ̀ ni bàbá fi sọ̀rọ̀.
Mọ́mí Ọ̀ṣẹ́wà, mọ́mí Ọ̀ṣẹ́wà, ká tó débẹ̀ yẹn gan, ṣe rí level tí bàbá kọ́kọ́ gbà tí bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kọ́ sọ pé ẹnìkan wà nínú studio yìí tí wọ́n mọ̀ pé ẹnìkan kan wà ń bẹ̀ tí wọ́n mọ ẹni hùn wọ́n ní kọ́ guess ló bá di daddy lọ́wọ́ bẹ̀rẹ̀ sọ pé ẹ pàtẹ́wọ́ fún daddy wa o. Ìyá Mohbad, 20 years to this time, wọn ò lè pàtẹ́wọ́ fún ẹ.
Ẹ wò bẹ́ẹ̀ mi ṣe fẹ́ kọ́ ṣe gbogbo ẹ̀ ní secret nìyẹn o.
Àní òun ló
Wọ́n gbé gbogbo ẹ̀ gba secret ká tiẹ̀ má mọ anything tí tọ́tì tó fẹ́ lọ ṣe tó ń gbé lójijì ká má tiẹ̀ mọ̀ bóyá ká ṣe wà lórí.
Ẹ jọ̀ọ́, hold on.
Hello, Mr. Latisne.
Yeah.
Ẹni kan wà bú lè bọ yín, wọn ò ní bu. Lè bọ yín sọ kankan lánàá. Ó ní ọmọ òun 14 years old kan. Ó lóun ò lè sọ̀rọ̀ sí bó ṣe wù ú. Nígbà tí wọ́n mọ̀ pé ò lè sọ̀rọ̀ sí ọmọ ẹ bó ṣe wù ẹ́, ìwọ lè fẹ́ control bàbá Mohbad. Ṣó dà bẹ́ẹ̀, Mr. Latisne?
Àlọ́ máa Wọ́n máa ń contradict ara ẹ̀ nínú ọ̀rọ̀. Wọ́n máa ń contradict ara ẹ̀
Ó lóun ò ní ó ní tó bá ń sọ, á ní kó má kígbe o, àwọn ọmọ òun ò gbọdọ̀ gbọ́ pé báyìí. Ó lè fẹ́ control bá lè lé Mr. Latisne, tó ṣe é ṣe bẹ́ẹ̀. Ìwọ tó lè control ọkọ ẹ kójú kò sílé kó má sá lọmọ ẹ lọ́wọ́. Ó fẹ́ control bàbá Mohbad. Ṣó dáa kó rí bẹ́ẹ̀, bàbá Mohbad? Ah, Mr. Latisne. Ìyẹn mo fẹ́ kẹ́ bá wa ìyẹn mo béèrè lọ́wọ́ yín o.
Lóga o.
Ó fẹ́ control bàbá 57 years old. Ìwọ tó lè control ọmọ 14 years old nínú ilé. Ẹ wá tí wọ́n mọ ohun tó ṣe tó dùn mí, Mr. Latisne, tó jẹ́ pé gbogbo wọn ló máa go through kan tí bàbá Mohbad go through. Ẹ̀yin wá mú calculator, ẹ̀ ń calculate iye tí bàbá Mohbad gbà lórí TikTok. Gbogbo ilẹ̀ dẹ̀ gba owó lórí Mohbad. Ìbànújẹ́ bàbá Mohbad ní majority àwọn fi dé orí TikTok.
Ó yẹ kó máa calculate, ó yẹ kó máa calculate iye tèmi náà bá gbà, iye tí gbogbo wa.
Mohbad wá fáwọn ní accountability. Mr. Latisne, ní ká sọ tòótọ́ náà.
Ẹ
Òkú Mohbad ní gbogbo yín fi gbowó. Ẹ wá ní kí bàbá tó ń gbowó bànújẹ́ lórí ọmọ ẹ̀ tó fi fún wa ní nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣé ní pẹ̀lú bàbá Mohbad ń dùn nínú owó tó ń fún lórí TikTok yẹn ni owó tá à ń fún ni. Ilé òdùn. Ó wá fi ń sọ ohun tó ń ṣe. Lẹ́bọ̀ yìí tó jẹ́ pé ó máa fọ Ọlọ́run wà lọ ẹ̀. Ó wá ní pé kí bàbá Mohbad wá calculate, ó wá mú calculator, ó calculate owó tí bàbá Mohbad gbà.
Ẹ jẹ́ bá mute ẹ jọ̀ọ́.
Wọ́n wá ń sọ pé àwọn fẹ́ accountability lórí owó TikTok.
Ọ̀rẹ́ ẹ̀ ti débi. Ọ̀rẹ́ ẹ̀ ti débi, ọ̀rẹ́ ẹ̀ wà ń bí báyìí, ọ̀rẹ́ ẹ̀ Psalm 109.
Wọ́n lọ fẹ́ accountability lórí owó tí bàbá Mohbad gbà lórí TikTok. Mr. Latisne, ṣó dáa? Ẹ jẹ́ ká ẹ lọ́ọ́ má jẹ́ ká wà position tí bàbá Mohbad wà.
Ọ̀rẹ́ ẹ̀ nìyẹn tọ́jọ́ ń ṣe prayer, tọ́jọ́ ń dá church sílẹ̀.
Títí lọ́gì gòkè tó ń pè ní Paparano yẹn, ó gba láyọ̀ lórí Mohbad. Òkú olókùú, òkú bàbá yìí tó fi sunkún. Ṣé rí Mr. Latisne, omi ojú bàbá yẹn á fi dájọ́ fún gbogbo wọn. Ẹ ṣé, ó dàbọ̀.
Ẹ ṣé, ẹ ṣé. Nikki, nobody drops you. It's network.
Mo dẹ̀ fẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo dẹ̀ rí pé ah ah.
We are calling you now. We are calling you. You did not answer me.
Ikú ló bọlá jẹ́, kò ṣẹjọ́ wọn.
Ó mà wá ó lẹ́tìkẹ́ o. Bí mo ṣe wára mi, mo bá You drop.
Ikú ló bọlá jẹ́.
Lọ́nà tí mo rí pé àwọn tó kí pọ̀, ẹ jẹ́ ń bọ́ọ̀lẹ̀ kẹ́ lè gbá àwọn èèyàn gòkè.
Ẹ wo mọ́mí wọn sáà 109 10 sọ ti jáde fún wọn láàárọ̀ yìí, torí neighbor yín ti bó ti ta sí wọn.
Àwọn ayé ti jáde fún wọn gidi gan ní mi dẹ̀.
Wọ́n ti jáde.
Àtàná yẹn ló ti fún wọn jẹ́.
Ìgbà kọ́fì gan wà lórí.
Èrò pọ̀ báyìí.
Bọ́lá ti kì í Psalm 109 nìkan lọ̀rẹ́ neighbor yín o. Mọ́mí ọ̀ṣẹ́wà ọ̀rẹ́ ẹ̀ náà nìyí. Kílẹ̀
Ọ̀rẹ́ ta ni?
Ọjọ́ ń ṣe wọ́n jọ dá ṣọ́ọ̀ṣì sílẹ̀ ni.
Láti gbà wo, láti gbà wo? Mo fẹ̀yìn lẹ̀ sórí ibẹ̀ lèmi lọ. Bàtẹ́mi ti rí ìwà ẹ̀ lèmi ti wo pé lónà lòlò mi ò lè wá máa wá sórí platform èlé. Mo fi gbogbo yín lẹ̀ síbẹ̀ lèmi jápa.
Rárá o, rárá, ẹ̀fẹ́ níbọ̀dì sílẹ̀. Kó tó mú Psalm 109
Èmi nígbà téèyàn bá máa ti mo ní fóònù mi, ó mọ iye ọjọ́ orí mi ni á fẹ́ máa control mi pé ibì kan ní kí n lọ, ibì kan ní kí n má lọ.
Tẹ́ wa lọ́rùn.
Ah, ìyá aládùúrà tẹ máa bọ́ sórí platform ẹ̀, tẹ máa kí pé ẹ káàárọ̀ tí ò ní dá yín lóhùn. Ẹ máa kí báyìí pé ẹ káàárọ̀ màá dẹ̀ máa fún á máa káwọn tó ń comment lẹ́yìn yín. Ṣé ìyá àdúrà nìyẹn ni? Èmi ti observe ẹ̀ lèmi tó tètè jápa.
Gbọ́ àlàtì. Mo appreciate màmá wa kan, kí lorúkọ ọgọ, mọ́mí Jókèm. Àwọn ayé lọ síbẹ̀, wọ́n wà lórí platform ẹ̀ lánàá. Wọ́n bù ú jó obìnrin yẹn, wọ́n bù ú jó gidi gan ni. Wọ́n bù ú fún.
Ọmọ Ìyábọ̀ Òjó náà kọ́ ló ti ń rìn òwò yìí ni.
Ẹ láti gbà wo gbà tó ṣe birthday nǹkan ilé tó wọ̀ da, ẹ lọ wo gbà tó ṣe birthday, ẹ máa rórí ọyàn ẹ̀ báyìí ni.
Irọ́ ni.
Eléyìí da, eléyìí da.
Ṣe wá rí Ìyábọ̀ Òjó wà lọ ń tag ṣe.
Ah, ta ló ní disclaimer ọ̀rọ̀?
Bó rò pé ṣe ń wèrè bí tòun ni. Ṣeun náà sọ̀rọ̀ o, Ṣeun sọ̀rọ̀ gidi.
Disclaimer, kílẹ̀ disclaim, Gàdíyà Adédìkẹ̀.
Èmi ló ń disclaim, èmi ni. Èmi ni. Disclaimer, disclaimer. Èmi ti yanjú ọ̀rọ̀. Mo yanjú ọ̀rọ̀.
A ti tẹ̀ sí sísá yín lójú o. Bóyá àbúrò yín bí ìyá Àbàdàn.
Neighbor, neighbor.
Ilé yín ojú 10, ó ní ilé yín ojú 10 minute drive lọ sílé òun.
Bẹ́ẹ̀ kí ló dé tó ń drag ọ̀rọ̀ mi? Kí ló dé tó ń drag mi? Kí ló dé? Ẹ dùn.
Ti drag yín náà, ọ̀rọ̀ ti drag a máa jáde fún tọ́nísì ní violence tí ó wéré títí ò tó táwọn kan ń bá wò nìyẹn, depression ló ń ṣe òun. Òun máa kúrò lórí bíbá, ó máa lọ sí orí Facebook lọ ṣe ìrẹsì ẹ̀ tó máa ń ṣe bẹ́ẹ̀. Àwọn àjàdé ọmọ ìyá mi. Bẹ́ẹ̀ni, oúnjẹ la mọ̀. Oúnjẹ
Ọmọ
la mọ̀ tí ó máa ń sè.
Ọmọ sọ́sọ́sì náà wà náà.
Bẹ́ẹ̀ni.
Gbogbo yín wá ń jáde fún ọ̀rẹ́ mi.
Gbogbo everybody ti jáde.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ mi mà ní.
Oúnjẹ la mọ̀ tó máa ń sè. Oúnjẹ la mọ̀ tó ń sè.
The music tó ń gbé mọ́ra tẹ́lẹ̀, ìyẹn náà ti jáde fún láàárọ̀ pé kó má mú tóun mọ́.
Oúnjẹ.
The music tó ń gbé mọ́ra.
Ṣèbí the music yẹn náà.
Yes love, yes love.
Mọ́mí ọ̀ṣẹ́wà, ṣe bẹ́ẹ̀ wà ń bẹ̀ lánàá nígbà tá à ń ṣe bus game.
Ẹ mo wà ń bẹ̀.
Ó yá, ẹja ṣé wọ́n bá wọn. Ẹjọ́, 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 kí n lè máa lọ. Ó yá, ẹjọ́, ẹ sọ̀rọ̀.
Kí ló dé ń bolẹ̀ ń lọ láago mélòó?
Mi ní lọ bí iṣẹ́ ni.
Aago 4 ṣe kọjá.
Ṣé ilẹ̀ lẹ mú roster bí iṣẹ́ mi dání?
Ṣiṣẹ́ wọ́n ní ẹ̀ ṣiṣẹ́ pé orí TikTok lẹ ti ń gbowó yín.
Ta ló sọ bẹ́ẹ̀?
Ẹ olórí sọ̀bùlọ́lọ́bọ̀ eléyìí yíyọ ẹ, ọdẹ ọ̀túnba olòṣì tó ń pọ̀fọ̀ tó lóun olùṣọ́ àbísẹ́.
Ṣé èèyàn yẹn tó wà Nàìjíríà ló ṣe fẹ́ mọ̀?
Abọ́ ọbẹ̀ wá sílé wọn. Náà bá ti dábọ̀ ọbẹ̀ wá.
Olórí burúkú mi ní ó ní ṣiṣẹ́ lu òyìnbó bá ẹdọ́nà. Ẹ̀yin tẹ̀ wá lu òyìnbó, ṣó possible kẹ́ má ṣiṣẹ́ lu òyìnbó kẹ́ẹ̀dẹ̀ fẹ́ kéré oko délé?
Àwọn tó rí wọn ti burú, iṣẹ́ ni mò ń jáde lọ ṣe ń sùn.
Lóò.
Kí ni mo disclaim? Kí ni kí n disclaim? Disclaim say wetin happen? Èmi ń jọmọ àlè Èkó, ọmọ Èkó àkétere.
Wàá jókòó sílùú òyìnbó, ò ní ṣiṣẹ́ lu òyìnbó.
Kí n sọ fọ mi sọ wá.
Ẹdọ́nà, ṣé wàá jókòó sílùú òyìnbó, ìlú òyìnbó, wàá dẹ̀ máa gbé ìlú òyìnbó, wàá dẹ̀ bẹ̀gbẹ́ pé nílùú òyìnbó wàá.
Brother Lati, good afternoon.
Good afternoon jàre. Ẹ jọ̀ọ́, bá mute ẹ jọ̀ọ́, ẹ bá mute ẹ jọ̀ọ́.
How are you, sir? Good afternoon, everyone on this platform.
Torí action tó gbé wá ya, àmọ́ nǹkan tó gbé wá.
Ah, mo like tí honourable bá bẹ̀rẹ̀ báyìí.
Everyone, God bless you. God bless you.
Ní kí ẹ mute náà, ẹ jọ̀ọ́, ẹ já gbọ́ nǹkan tó bá wá, ẹ jọ̀ọ́.
Ẹ̀gbọ́n Lati, a quick one. I was on the show yesterday and your personality was dragged.
By Adenike. And this is it here. Èmi respect yín. And I met the prince ní show kan ní lóru àná. And I told him my mind. I met the prince on your platform. And the way and manner he's going about it, mo fún ní mo sọ mind mi fún wọn, fún the prince. But today is not the prince talk. Me, I'm talking about Adenike. For her to have called your name and tried to tarnish your image. Some of us will respect you, we hold you to high esteem on this black app. And it is sad that she will cunningly go and drag your name, try to drag your name into the mud, and giving you a foundation approach or a mascara approach that you are 10 minutes away from her house, claiming that you people are friends, but she's still stylishly dragging your name. Ẹ̀gbọ́n Lati, if you take this one, I'm not going to take it. Because I want you to speak a word. Ẹ̀gbọ́n, if people are dragging you on this black app, some no first, I jẹ́ bí àbúrò sí yín, tàbí mo pàtẹ́ ti kó ní justice for Mohbad yìí, we will not let it slide if you're letting it slide. Tẹ́ ẹ̀ bá mọ̀ nǹkan tí woman yẹn sọ ń pa yín lánàá ní over 307 tó ń gbọ́, because I don't understand ọ̀rọ̀ ìdọ̀tí tó ń sọ ní ẹnu. And I'm expecting you, I have been waiting since morning that you say something to this woman.
Mi ò gbọ́. Kí ló sọ?
It's either you, sir.
Kí ló sọ? Mi ò gbọ́. Mi ò mọ pain lọ́ṣọ́ ẹ̀ rí.
Ẹ̀gbọ́n kan tó sọ.
Mi ò gbọ́.
Drag yín. Ó ní bàbá ti lọ ń pàrọwà sí ọba. Ó ní in fact, orin tó ń ṣẹ̀ṣẹ̀ ṣe tó fi pàrọwà sí ọba, he played the song you did. You understand? Some of us, we read in between lines. He played the song you did. And ó bẹ̀ sí mi orí sí oníṣẹ́ rí wọn. Ó wọ́ọ̀ṣì yín technically gidi ní àná. You understand? And this is the point. This is the point.
Ẹ̀bẹ̀ kò lè jẹ́ ọ̀rẹ́ mi because tó bá ní èmi àti ẹ 10 minutes away nílé ara wa, tó dẹ̀ ní nọ́mbà mi lọ́wọ́, tó jẹ́ pé tó bá need the help, ó máa ń sá wá ilé mi, tó dẹ̀ wá rí nǹkan tó lè pè mí, tó bá mi sọ̀rọ̀ pé kí ló irú orin tó ṣe ìwá ẹ̀ tó fi ṣorin yìí, tó wá tan live chat, tó bọ́ sórí platform ẹ, tó wá ń watch mi, I won't let it go.
Ó sì yín, ó dẹ̀ yín máa jókòó, ẹ máa jókòó, àwọn kan máa bú òun lọ́ndà yín, ẹ dẹ̀ nílé sọ̀rọ̀, ó wọ̀ sí yín gan.
Yàtọ̀ sí pé ó tan live tó watch yín, ó normal, ó watch yín ni. But ìgbà tó watch yín yẹn, àwa tá a jẹ́ fans yín, àwa kan wá fi ọwọ́ lérán báyìí, à ń wo, à ń dúró de reaction yín. Because it will be so stupid.
Ó mọ tó ṣẹlẹ̀, York, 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 ṣó mọ tó ṣẹlẹ̀? Tó bá tásìkò àti ṣù, ìdí máa là. Sórí èmi òun operate báwọn ṣe máa operate. Mo appreciate yín. Ó ti máa gbọ́, máa gbọ́. You need to learn from me as well. Ó ti yẹ bẹ́ẹ̀mi ṣe máa ń jà kọ yẹn. Ó ti yẹ máa ń wo, máa ń kọ́kọ́ ń protect relationship tó kọ́kọ́ wà láàrin wa. Wàá rí i pé ńgbà tí mo sún náà bẹ̀rẹ̀ sí ní drag mi káàkiri, mo fún ní time. Ó ti yẹ èmi ti wà lórí social network iṣẹ́ àná, mo dẹ̀ mọ game social network dáadáa, mo mọ, mo mẹ́nu bẹ̀ dáadáa. Ṣó ibẹ̀ mi ò ní ṣe bẹ́ẹ̀ yẹn, jẹ́ kó máa drag mi lọ. Ó ti yẹ.
Ẹ̀gbọ́n, nǹkan tẹ́mi fẹ́ sọ ni pé ṣe bó ṣe ń drag yín yẹn. Ẹ máa sọ fún àwa pé ó ti tó o, torí àwa fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ láti ìní lọ.
Ìyẹn ò wá kàn èmi, ìyẹn ò wá kàn mí.
A ti bẹ̀rẹ̀, a ti bẹ̀rẹ̀.
Ẹ̀hẹ́n, nǹkan tí mo fẹ́ sọ náà nìyẹn.
Ẹ má sọ fún wa pé ó ti tó. Ẹ acupuncture tó lọ ń comment under comment, èdè dragging, èdè dragging. I just dey watch you, that acupuncture, your time dey come.
Máa ní sùúrù, ní sùúrù, York.
Alábòsí ni ẹ, she didn't drag him, but ó
York, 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 sórí mo appreciate ìfẹ́ tẹ ní sí mi. Èmi náà dọ̀ mo love yín gan. Mo dẹ̀ máa ń fi ṣé gbogbo act tí mo máa ń act yẹn, mo máa fi ń pọ́n yín lé níbi kan. Mi ò fẹ́ kán fi mí bú yín. Àwọn míì wà tán fẹ́ fi mí bú yín, èmi ò fẹ́ fún wọn láyè wípé kán fi mí bú yín, kán wò pé ọ̀dọ̀ ẹ̀ náà lọ ń jókòó sẹ́ bóyá ń ṣe yàmàyàmà. Mo fẹ́ act age mi, mo dẹ̀ fẹ́ act olórí ẹbí tí mò ń jẹ́.
Mo fẹ́ play yẹn dáadáa. Inú mi dùn bẹ́yìn ṣe ń rí tí wọ́n ń watch mi kiri. Ẹ̀yin ẹ̀ sì jẹ́ kó máa watch mi ná. Ó yẹ yín, ẹ jẹ́ kó máa watch mi ná. Ara lé mi, mi ò ń bàjà bẹ́ẹ̀. Ó ti yẹ yín kéye pé tá ẹ lè jà. Mo kọ́kọ́ wo relationship tó wà láàrin wa. Ó gbọ́ gan kí n tó lè bàjẹ́ bẹ́ẹ̀ yẹn. Tó wá pé òun ro ni.
Leave that one. Leave that one.
Bùrálà tí a ti gbọ́ wípé ẹ̀yin ò fẹ́ drag wọn, ẹ̀ dẹ̀ fẹ́ drag wọn lórí platform yín. But táwa bá lọ platform ẹ̀mí àbí tá a bá ṣí péjì tiwa, àwa lè drag ẹ̀ náà wọ̀n.
Mi ò, mo ti fún yín láàyè, mo ní ẹ you can do and do.
Ẹ̀hẹ́, ìyẹn ni kókó. Ẹ ṣé gan ni, àgbáyé á dalẹ̀.
Ẹgbọ́n láti ṣe gbọ́ mi. Àwọn tó máa ń screen record, wọ́n á send the screen record sí yín táyà. Ayé Adénìkẹ́ ti bàjẹ́ sí mi lọ́wọ́ láti ní lọ. Ẹ̀gbọ́n àgọ́, see you later.
Ìwọ inconclusive host náà ti ń bínú.
Àwọn ọmọ ogun ti sọ̀rọ̀.
Torí ẹ̀ mo fẹ́ lọ, mo ń lọ, mo ń jáde torí ẹ̀ báyìí. Òun nìkan ni ayé ẹ̀ ti bàjẹ́.
Yọ̀ọ̀kì bá jáde àpáàkì wọn wọ́n pẹ́ gbà
Bàbá Ọlọ́run, Daddy York lọ bá àwọn ọmọ ogun tẹ̀lé wọn ni. Wọ́n ṣe wà yẹn afẹ́ ńlá.
I trust
Daddy York, èmi náà bọ̀ wá bá yín bẹ̀.
Bàálà tí a lọ bilẹ̀ lọ́dọ̀ York, ẹ gbà bẹ́ẹ̀. Ah, York ò rán yan o. Láyé.
Má pọ̀ wọ́n lérò, kò sí disclaimer lórí eléyìí ò, Bùrálà tí no disclaimer.
I disclaim anything. Kò sí disclaimer kankan kan. Burú bó ṣe ti fà á báyìí.
Ọfẹ́ gbéra bàálà tí ọfẹ́ wá gbéra báyìí.
Ẹ gbọ́dọ̀ lọ.
Ẹ máa lọ bí iṣẹ́, ẹ tètè ẹ máa lọ bí iṣẹ́, ẹ máa lọ bí iṣẹ́. Àrídìsí ẹ máa lọ bí.
Ah, ẹ ń lé mi lọ́nláìn ni.
À á ṣí àìpẹ́.
Kí àwa ní àtìtẹ́ kẹ́yìn lọ sí bẹ́ẹ̀ lọ ṣiṣẹ́, wọ́n máa ṣí ẹ̀ fún
Bọ́dá láti ọjà yá o, ajé máa wá o lórúkọ Jésù. Ẹ tètè máa lọ lónìí àṣìlẹ̀.
Ah, ah.
Ajé á wá.
Gbogbo yín dẹ̀ ẹ dẹ̀ ń sign me out.
Ẹ tètè máa lọ àṣìlẹ̀. Ẹ tẹ̀ ti try gan, ẹ try lẹ́nu. Ẹ try gan lẹ́nu.
Ah, ah. Ẹ wà àwọn people yìí.
Ẹ pàdé aláàánú o.
Ara mi dà o, mi fẹ́ la sùn.
Ó dàbọ̀ o.
Ẹ la ṣiṣẹ́.
Ó dàbọ̀, ó dọ̀la o.
Ah.
Ó dọ̀la.
Ìyanu àṣẹlẹ̀ lórúkọ Jésù, ẹ tà. Ajé àwọ̀ ọgbà ẹ máa tà gan Ọlọ́run. Ẹ tẹ̀ ti try látàárọ̀, ah, ẹ try, ẹ try, ẹ try látàárọ̀. Ọlọ́run, ẹ try gan o. Ẹ tètè máa dádì yọ̀ kàrà dádì yọ̀ ti lọ. Ok, bọ́dá
Ọ̀yá bọ́dá láti ó dàbọ̀, ẹ pa kámẹ́rà, ẹ pa kámẹ́rà.
Ẹ pa kámẹ́rà.
Ṣé torí pé fẹ́ lọ jà?
Ẹ pa kámẹ́rà.
Nítorí pé fẹ́ lọ jà.
Everybody.
A máa pàdé lọ́la, ó dàbọ̀.
Ìpàdé dọ̀la. Ẹ tà gan lẹ́nu, ẹ máa tà gan o. Ó tiẹ̀ da kéèyàn tètè lọ bẹ̀rẹ̀ ọrọ̀ ajé òun ló dá.
Hello.
Mr. Lati.
Ẹ.
Orin tó yẹ kẹ́ ẹ play níbẹ̀ yẹn ni pé tó yẹ kẹ́ ẹ play fún gbogbo ẹgbọ̀n yìí ṣe. Tàbá lé ní níbi kan bí kan là ń darí sí o. Tàbá lé mi lórí TikTok, máa gbàgbé sẹ́ lọ.
Ẹ ti ń lé mi lórí TikTok àbí? Lórí pé mo ní kẹ́ ẹ má jà.
Màá lè gbàgbé sẹ́ lọ.
Ok. Ẹ tọ́ba lé ní níbìkan ibìkan là ń kọ́rí sí o. Tẹ́ bá lé mi lórí black app, máa kúkú gba bí iṣẹ́ lọ. Mo ní app mi. Mo máa lọ ṣiṣẹ́ ní, máa lọ máa sign sínú Uber app, Uber app.
Ojú bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣe jàre.